Ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ níròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi ṣọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ah! Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà.
Ojúmọ́ ire náà ni ó tún mọ́ wa lónìí, ojúmọ́ ìdùnnú, ojúmọ́ àlàáfíà náà ni ó tún mọ́ wa lónìí níkànnì Kaftan Television Yorùbá, níbi tí a ti ṣe àfojúsùn ayé tó rẹwà. A ti fi àsìkò yìí kí àwọn mùsùlùmí òdodo pé a kú oṣù alápọ̀nlé ní oṣù Ramadan, a kú àwẹ̀, bẹ́ẹ̀ ni a kú òǹgbẹ. Mo mọ̀ pé àwọn kan wọ́n ti lọ mọ dọ́gbọ́n, àwọn kan wọ́n ti lọ dọ́gbọ́n jẹ lẹ́yìn.
Àwọn ẹmọ àwọn ọ̀dọ́ ni ó tẹ̀ ní nǹkan tó ní irú àsìkò yìí àti àsìkò Tinubu kú gbogbo ẹsẹ̀ wa lọ papọ̀.
Àwọn kan láwẹ̀ ti bẹ́wẹ̀ lẹ̀.
Tó fẹ́ jẹ lọ́sàn-án tẹ́lẹ̀, gbogbo àwẹ̀ bá rẹ̀.
Àmọ́ fáwọn tó ń gba àwẹ̀ náà lótìtọ́ àti àwọn mùsùlùmí òdodo, bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ ká máa kí wọn kú òǹdẹ. A tún kí dédé àsìkò yìí gẹ́gẹ́ mo ṣe sọ lẹ́ẹ̀kan, ẹ sì tún káàbọ̀ sórí ètò yín, ètò wa, Ǹjẹ́ ẹ ti gbọ́, níbi tí a ti máa ń jẹ́ kí ẹ mọ̀ nígbà gbogbo ohun tó ń lọ láwùjọ wa. Àwọn ará ilé ò sọ pé ó tójọ́ mẹ́ta. Bẹ́ẹ̀ ni, ó tójọ́ mẹ́ta, ẹ má bínú sí wa. Ó ní bó ṣe jẹ́ nílé iṣẹ́ wa. Bẹ́ẹ̀ ni, a tún ti dé lónìí, tẹ́sí láǹfààní láti pè sí orí ètò yìí nígbà tí àsìkò bá tó. Orúkọ tèmi ò yípadà, èmi náà ní ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anúolúwapọ̀ ọmọ Ògúnníyì.
Tó ẹ kú ojúmọ́ gbogbo ẹ̀yin ará ilé, mo gbàdúrà pé ojú tẹ fi ń wò wá kò ní fọ́, Etí tẹ̀jẹ̀ fi ń gbọ́ wa kò kú nídìí.
Àmín.
Ẹ jọ̀ọ́ má bínú fún gbogbo ìgbà tí a fi wà lórí ètò. À ń ṣe kí gbogbo ẹ̀ náà lè dáa ni, kí ẹ lè máa rí wa wò dáadáa, kí ẹ sì máa bá wa pè wọlé, kí ẹ máa dá sí gbogbo nǹkan tó ń lọ. Ẹ káàbọ̀, èmi ọmọ yín Adéṣẹwà Ọ̀ṣọ́, ọmọ wọn ní ìlú Èkó àti Èkìtì. Bẹ́ẹ̀ ni, Èkìtì kété nílé bàbá tó bí mi lọ́mọ. Èmi jẹ́ ní ọmọ orí burúkú ò kì í ṣe tèmi, orí burúkú ò kì í ṣe tẹ̀yin náà. Mo dẹ̀ mo tún kí àwọn aláàwẹ̀ pé wọ́n kú òǹgbẹ. Àwọn ọ̀dọ́ bíi tiwa yìí, wọ́n ní àwẹ̀ báwẹ̀ lẹ́ẹ̀ni. Ṣé ẹ tí ò sí oúnjẹ ọ̀sán jẹ? Báwo ni ẹ mọ̀ gbogbo ẹ̀ bọ̀? Mo jẹ́ kí àwọn tó ń gbàwẹ̀ yẹn náà ní òtítọ́ àti lódodo wípé Ọlọ́run ọba máa gba àwẹ̀ náà.
Àmín, àmín. Bí ṣe bá pẹ́ ni ẹnìkan pẹ́ṣẹ́, nítorí náà ẹ jẹ́ ká kọlu agbami ètò ní pápápá. Lójú ìròyìn Punch tó jáde ní òwúrọ̀ tòní lórí ọ̀rọ̀ owó péréte léyìí tí àwọn adájọ́ ń gbà ní orílẹ̀-èdè yìí, jẹ́jẹ́ wọ́n pé àwọn aṣojú-ṣòfin ti ránṣẹ́ pé mínísítà fẹ́tò òṣùná yìí ní Wálé Ẹ̀dùn àti àjọ RMAFC.
Lójúwé ìròyìn Nigerian Tribune, Tinubu yan Ọ̀gágun Isa Lawal gẹ́gẹ́ bí alága Almajiri.
Alága tó mọ̀ rí sí àbójútó àwọn, bẹ́ẹ̀ ni. Ẹ lójú ìròyìn Punch ní ìròyìn ilé wa o, san àjẹ́lẹ̀ owó oṣù táwọn ọmọ ẹgbẹ́ SSANU àti ASUU. Ta ló sọ bẹ́ẹ̀? Ààrẹ ẹgbẹ́ NLC yìí ní Joe Ajaero náà ni ó pàrọwà bẹ́ẹ̀ sí ìjọba àpapọ̀. Ní àná òde yìí ni ìròyìn jáde pé ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àgbà láwọn ilé-ẹ̀kọ́ gíga fásitì, ìyẹn SSANU, àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ tí wọn kì í ṣolùkọ́ láwọn ilé ẹ̀kọ́ fásitì, ìyẹn NASU, wọn náà ti gùnlé ìyanṣẹ́lódì ọlọ́jọ́ 7 oníkìlọ̀. Òun náà ni ó mú kí ààrẹ ẹgbẹ́ NLC kó máa pàrọwà síjọba àpapọ̀ pé ẹ sanwó àwọn èèyàn yìí, kì í ṣe kẹ́ẹ̀kan sanwó ASUU, torí ohun tó ń mú kí àwọn ẹgbẹ́ méjèèjì kí wọ́n woṣẹ́ níran ni pé owó àjẹ́lẹ̀ owó oṣù 4 lára oṣù 8 tíjọba àpapọ̀ tó gbẹ́sẹ̀ lé lọ́dún 2022 fáwọn òṣìṣẹ́ fásitì. Wọ́n sọ ti ẹgbẹ́ ASUU, wọ́n sọ tàwọn ọmọ ẹgbẹ́ yòókù, ẹ̀yìn ló mú kí àwọn ẹgbẹ́ náà wọ́n woṣẹ́ níran. Ìbéèrè tèmi ni pé kó tó di pé àwọn ẹgbẹ́ méjèèjì Wọ́n gùn lé ìyanṣẹ́lódì oníkìlọ̀ yìí, wọ́n ti kọ́kọ́ ṣe ọ̀kan-ò-jọ̀kan ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú àwọn oníròyìn, wọ́n ti sọ̀rọ̀ lóríṣiríṣi, wọ́n ti kéde rẹ̀ pé bíjọba ò bá dá wa lóhùn, á gùn lé ìyanṣẹ́lódì oníkìlọ̀. Kí ló tìjọba ò gbé ìgbésẹ̀ nígbà náà lọ́hùn? Àmọ́ ìyanṣẹ́lódì oníkìlọ̀ ni kò tí ì di ti aláìní gbèdéke. A nígbàgbọ́ pé láàrin ọjọ́ 7 tí wọ́n gbé kalẹ̀ yìí, ìjọba yóò ṣe ohun tí ó tọ́ lórí ọ̀rọ̀ náà.
Lójúwé ìròyìn Leadership, a gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀ láti ní ìdàgbàsókè ìwé òfin èyí tó yè kooro, igbákejì abẹnugan òun ló fi léde.
Lójúwé ìròyìn Daily Post, ìjẹ́ ẹ ti gbọ́ ò pé iléeṣẹ́ ológun orílẹ̀-èdè yìí ti kéde ọjọ́ 3 láti kẹ́dùn àwọn ọmọ ogun lẹ́yìn tí ó kú ní ìpínlẹ̀ Delta. Kódà gbogbo àsíá báyìí ni ó ti wà ní agbede méjì láti bu ọlá fún àwọn ológun náà tí wọ́n sọ ẹ̀mí wọn nù.
A sì gbàdúrà pé Ọlọ́run máa tẹ́ wọn sí Ọlọ́run jẹ́ máa bu omi ìtura
afẹ́fẹ́ rere. bẹ́ẹ̀ ni òróró ìtura sí ọgbẹ́ ọkàn wọn, bẹ́ẹ̀ ni àwọn tí wọ́n fi sílẹ̀ sáyé lọ.
Lójúwé ìròyìn The News tí mo gba ìpínlẹ̀ Kano lọ, Gómìnà Yusuf fọwọ́sọ̀yà wípé ààbò tó péye àti àṣeyọrí ọrọ̀ ajé yóò gbilẹ̀ ní ìpínlẹ̀ Kano.
Lórí ọ̀rọ̀ ètò ẹ̀yáwó fáwọn akẹ́kọ̀ọ́, ẹgbẹ́ NANS ti gbèrò ọdún 5 lẹ́yìn ètò ìsìnrú ìlú láti dáwó padà. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà náà ni ó ti pè fún kẹ́ra fún àwọn akẹ́kọ̀ọ́ ní àǹfààní ọdún 5 lẹ́yìn tí wọ́n bá sin ìlú tán, ẹ̀ẹ̀kan fi dá owó padà yẹ lórí owó tí wọ́n bá yá láti fi kẹ́kọ̀ọ́. Ìwé ìròyìn Daily Post náà ni ó gbé jáde.
Lójúwé ìròyìn Punch, Anyaoku, Sanwó-Olú, Bọ̀dé George àti àwọn gómìnà tẹ́lẹ̀ ṣe ìpàdé láti tún òfin ṣe, pàápàá jùlọ ìwé òfin ti ọdún 1999.
Lójúwé ìròyìn Daily Post, ó ṣeé ṣe ò kí iye owó epo kó já wálẹ̀ nígbà tí ibùdó ìfọpo ti ìlú Port Harcourt bá bẹ̀rẹ̀ iṣẹ́. Ààrẹ ẹgbẹ́ àwọn alágbàtà epo yẹ IPMAN náà ni ó fi ọ̀rọ̀ léde. Lójú ìròyìn Daily Post ní ẹ ó ti rí kà. Tó bá wáyé lóòótọ́, tó bá jẹ́ pé lẹ́yìn tí ibùdó ìfọpo ti Port Harcourt tí ó bá bẹ̀rẹ̀ iṣẹ́ dáadáa, tó bá wáyé pé iye owó epo ó já wálẹ̀, yóò jẹ́ ìdùnnú ńlá fún ọkàn fún ọ̀pọ̀ àwọn orílẹ̀-èdè Nàìjíríà. Àmọ́ ṣó ṣe ń ṣe lórílẹ̀-èdè yìí, lórílẹ̀-èdè tó yẹ pé bí kan bá ti gbówó lé bá ti lọ sókè báyìí,
kò sí nǹkan tí Ọlọ́run ọba ò lè ṣe.
Ẹ̀ka nígbàgbọ́, torí lẹ́nu ọjọ́ 3 yìí, iye owó ọjà tí ó lọ sókè nígbà tí iye owó ilẹ̀ wa, ìyẹn náírà, tí ó já wálẹ̀ lẹ́gbẹ̀ẹ́ owó ilẹ̀ Amẹ́ríkà, ìyẹn dọ́là, lásìkò ìgbà náà tí owó náà tí ó ń lọ bí 180 tó fẹ́ gbẹnu lé one, ó tún ti já wálẹ̀ báyìí o. Kódà ìròyìn kan tí mo kà láàárọ̀ ni pé ó ti di 1,572, àmọ́ àwọn iye ọjà tí ọjà tá à ń rà ní owó gegele ó náà sì, kódà ìmíì tún ti wọ́n sí, ó tún ti wọ́n sí. Ó fẹ́ dàbí pé orílẹ̀-èdè Nàìjíríà, gbogbo àwọn àlàkalẹ̀ ètò ọrọ̀ ajé tó ń ṣiṣẹ́ fún àwọn orílẹ̀-èdè míì, ó dàbí pé kò ṣiṣẹ́ fún orílẹ̀-èdè wa bí kan bá ti lọ sókè báyìí. Kódà kí àti já wálẹ̀ yìí ó lágbára.
Kọ́ dákun, ẹ̀bẹ̀ là ń bẹ àwọn oníṣòwò, kó jọ̀ọ́ nítorí Ọlọ́run. Tí gbogbo nǹkan bá ti, a ti gbọ́ pé náírà ti já wálẹ̀, gbogbo ẹ ti ṣe, ẹ jọ̀ọ́ nítorí Ọlọ́run, ẹ jẹ́ kí owó ọjà yín náà kóun náà já wálẹ̀. Ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín.
Àwáwí táwọn míì ṣe ni pé lásìkò tí owó ọjà tó lọ sókè làwọn ti ra ọjà náà pamọ́, pé ó sì di dandan fáwọn láti tà á lówó tí
wọ́n rà. Báwo la ṣe wá fẹ́ mọ onírọ́ àti tó parọ́? Gbogbo wọn ṣà ń sọ títí wọn.
Bẹ́ẹ̀ ni.
Lójú ìròyìn Nigerian Tribune, Umahi sí àwọn agbaṣẹ́ṣe, ìjọba àpapọ̀ kò máa ní fàyè gba ìdádúró lẹ́nu iṣẹ́ o.
A nílò láti ṣiṣẹ́ papọ̀ kí a lè gbé ìwé òfin ńlá kalẹ̀. Igbákejì abẹnugan náà ni ó sọ bẹ́ẹ̀. Ìwé ìròyìn Punch ni Ó fi léde.
Ó dà pé ọ̀rọ̀ ìwé òfin ni gbogbo wọn ń sọ Wọ́n fẹ́ ṣe àtúnṣe.
Àtúnṣe ìwé òfin.
Èmi náà wà lójúwèé ìròyìn Leadership. Òfin wa máa mú ìdàgbàsókè bá ìgbáyégbádùn àwọn ènìyàn, Akpabio òun ló fi léde.
Lójú ìròyìn Daily Post, ẹ yàgò fún lílo àwọn ọmọdé gẹ́gẹ́ bí ọmọ ọ̀dọ̀. Àjọ NAPTIP ni ó ṣèkìlọ̀ bẹ́ẹ̀ fáwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà. Àjọ tí ó ń gbógun ti ìwà ìfiniṣòwò ẹrú lórílẹ̀-èdè yìí, òun náà ni àjọ NAPTIP jẹ́. Ó ti ṣèkìlọ̀ fáwọn
nítorí náà àwọn ọmọdé tó ń fi ṣe ẹrú.
Àjọ náà sì rí ọ̀rọ̀ yìí orí sọ. Lẹ́nu ijọ́ mẹ́ta yìí ni fọ́nrán kan jáde níbi tí arábìnrin kan àti àwọn ọmọ rẹ̀ pẹ̀lú ọmọ ọ̀dọ̀, bẹ́ẹ̀ ni, tó bá àwọn ọmọ rẹ̀ àti ọmọ ọ̀dọ̀ náà lọ sí ilé oúnjẹ. Bẹ́ẹ̀ ni, arábìnrin yẹn àtàwọn ọmọ ẹ̀ nìkan ló ń jẹ, ọmọ ara gbé àga fún
ọmọ ọ̀dọ̀.
Wọn kò eléyìí wà.
Báwo ni kò ṣe ní pọ́ ẹ̀ ń sọ pé èèyàn fún ọmọ yín májèlé? Ṣé irú nǹkan tó ṣe yẹn?
Eléyìí wà, èló ló ń jẹ? Oúnjẹ mélòó ni ó jẹ tí
Kò tẹ̀ wá mú kó má mú kúrò lè gan, ṣé kò
dáa? Àbí kó wá máa wò wọ́n lẹ́nu tó fi lè ṣerú nǹkan bẹ́ẹ̀ ní gbangba lóun ló mọ tí ó ń fojú Ọ̀rọ̀ ọmọ náà rí ní bẹ́ẹ̀.
ṣe fọ́mọ yẹn.
Bákan náà, ọ̀kan òjọ̀kan ìròyìn ló ti jáde nípa bí àwọn aráàlú mìíràn bọ́n ṣe ń lo àwọn ọmọdé nílòkulò nínú ilé. Kódà ìròyìn gbé pé agbẹjọ́rò kan, amòfin kan, ó ń jẹ́jọ́ lọ́wọ́ báyìí lórí orílẹ̀-èdè náà ni, lórí ó ń jẹ́jọ́ ìlòkulò ọmọdé, ọmọ tí ọmọ tó ń ṣọmọ ọ̀dọ̀ lọ́dọ̀ rẹ̀, ọmọ kékeré tó bó ṣe lu ọmọ náà, ẹlòmíì àfi áyàn àfijọ́ àwọn ọmọ. Eléyìí ò dáa tó. Irú àwọn nǹkan báyìí kò dára tó.
Bá ṣe bẹ́rù la ṣe bọ́.
Bẹ́ẹ̀ ni, lóòótọ́ ni, kò dára tó. Àwọn àjọ NAPTIP ti ṣe ìkìlọ̀ báyìí. Kódà àjọ náà kàn ṣe ìkìlọ̀ lásán, wọ́n ní ìjìyà wà lábẹ́ òfin fẹ́ni tó bá lọ́wọ́ nínú àwọn ìwà báyìí. Kò dára tó.
Lójúwé ìròyìn Daily Post, wàhálà bẹ́ sílẹ̀ nílé aṣòfin ìpínlẹ̀ Ògùn lórí ìyànsípò òṣìṣẹ́ tuntun.
Lójúwé ìròyìn Daily Trust, a nílò ètò ìṣúná oní tírílíọ̀nù 1 ó lé díẹ̀ yẹ ₦1.15 trillion láti mú ìsọdọ̀tun bá ìlú Àbújá àtàwọn ìgbèríko rẹ̀. Wike náà ni ó sọ bẹ́ẹ̀.
Lójúwé ìròyìn Punch bákan náà, EFCC gba àṣẹ láti wo ìgbésẹ̀ àwọn ọmọ Nàìjíríà tí wọ́n ń dòwò pọ̀ pẹ̀lú Binance.
Lójúwé ìròyìn Punch náà ni mo ṣì wà. Ìdá kan àwọn ọmọ Nàìjíríà náà ni ó ní ètò ẹ̀kọ́ fásitì, Adésínà náà ni ó sọ bẹ́ẹ̀ pẹ̀lú bí ó ṣe kọ̀rọ̀ ojú sí ìwà àìkọbiarasí kò kàn mí ní tó dàbí pé ó wà láàrin ọmọ orílẹ̀-èdè Nàìjíríà lórí pé à ń kẹ́kọ̀ọ́ gíga. Òun náà ni ọ̀gbẹ́ni Adéníyì ni Adéníyì Adésínà náà ni ó fi sọ̀rọ̀ yìí. Lójú ìròyìn Punch ní LTV ká.
Lójú ìròyìn Punch bákan náà, APC máa pàdánù olú ìlú ilẹ̀ wa Nàìjíríà lórí ìgbésẹ̀ Wike, àwọn olóyè ẹgbẹ́ òṣèlú àwọn ló fi léde.
Lójú ìwé ìròyìn Daily Post ní ìròyìn eléyìí wà. Ẹ ṣiṣẹ́ o bí ó ti tọ́ àti bó ti yẹ, bí bẹ́ẹ̀ kọ́ a ó yọ yín nípò. Wike náà ni ó tún sọ bẹ́ẹ̀ fáwọn akọ̀wé àgbà nínú ìṣàkóso olú-ilẹ̀ wa FCTA.
Kí ló dé tí àwọn olóyè ẹgbẹ́ òṣèlú tó wọ́n sọ fún Wike pé ó máa pàdánù olú ìlú Nàìjíríà pẹ̀lú gbogbo iṣẹ́ tí Wike ń ṣe?
Ìròyìn Ìròyìn kan tó tẹ̀ jáde, ìwé ìròyìn Daily Post tó gbé jáde bẹ́ẹ̀ pé àwọn èèkàn kan nínú ẹgbẹ́ òṣèlú APC, àwọn náà ń kìlọ̀ fún ààrẹ Tinubu pé ó ṣeé ṣe kí APC kí ó fìdí rẹmi o nínú ètò ìdìbò tó ń bọ̀ lọ́dún 2007 lórí àwọn ìgbésẹ̀ tí Wike ń gbé. Ọdún 2007 ó sì àsìkò sì wà láti ṣe àtúnṣe tó bá yẹ lórí ọ̀rọ̀ ọ̀hún.
Lójú ìròyìn Punch bákan náà, EFCC rí ọ̀pọ̀lọpọ̀ ilé àti àwọn ìwé gbà fún àwọn òṣìṣẹ́ fẹ̀yìntì nípínlẹ̀ Kánò.
Ìjẹ́ ẹ ti gbọ́ ọ pé àwọn ológun dènà ìgbìyànjú àwọn ajínigbé ní ìpínlẹ̀ Kaduna pẹ̀lú bí wọ́n ti dóòlà ẹ̀mí ènìyàn 16 ní ìpínlẹ̀ ọ̀hún? Ìwé ìròyìn Punch ni ó fi léde. Ẹ̀dá máa kan sára sí àwọn ikọ̀ ológun ní orílẹ̀-èdè yìí. Wọ́n ń ṣiṣẹ́ takuntakun láti rí dájú pé àlàáfíà àti ìrẹ́pọ̀ ó jọba ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Kódà àwọn ológun mìíràn wọ́n ń fẹ̀mí wọn di irú eléyìí ló ètí ó wáyé láìpẹ́ yìí táyé àwọn aráàlú kan tó sì ṣekú pa àwọn ológun. Torí náà, ó yẹ ká máa gbóríyìn fún àwọn ikọ̀ ológun fún iṣẹ́ takuntakun tí wọ́n ń ṣe. Wọ́n ṣe ń fi ẹ̀mí wọn, wọ́n fi ẹ̀mí wọn sórí ìlà, bẹ́ẹ̀ ni, láti dájú pé àlàáfíà ó wà ní orílẹ̀-èdè. Èèyàn mélòó lè ṣe bẹ́ẹ̀? Irú èmi báyìí lè darapọ̀ mọ́ iṣẹ́ lè ṣe lógun, torí kò rọrùn kódà láti sọ pé mọ̀lẹ́bí mi kan tó bá lòun da tó èrò rẹ̀ pa ni. Torí náà kò rọrùn, kò rọrùn rárá láti sọ pé a fẹ́ fi ẹ̀mí ara ẹni di láti pèsè ààbò fáwọn ẹlòmíràn. Ẹ jẹ́ máa gbóríyìn fún àwọn ikọ̀ ológun orílẹ̀-èdè yìí.
Lójú ìròyìn Daily Post, ilé-ẹjọ́ nípínlẹ̀ Ìlọrin ọwọ́n ẹ̀wọ̀n fún ọmọ yahoo mẹ́fà.
Lójú ìròyìn Daily Post bákan náà, iléeṣẹ́ ọlọ́pàá gbé owó tó tó bílíọ̀nù 1.6 náírà kalẹ̀ fáwọn mọ̀lẹ́bí àwọn òṣìṣẹ́ rẹ̀ tí ó ti pàdánù ẹ̀mí wọn.
Ní ìròyìn tí mo kà kọjá tán ní ilé-ẹjọ́ ìpínlẹ̀ Ìlọrin wọ́n wọ ẹ̀wọ̀n fún àwọn ọmọ yahoo mẹ́fà. Ẹ̀bẹ̀ là ń bẹ ẹ̀yin òbí kẹ́ bá àwọn ọ̀dọ́ sọ̀rọ̀. Yahoo yahoo mi ṣẹ̀ṣẹ̀ ní yahoo yahoo yẹn ni.
Kódà ìṣòro tọ́mọ bá ti dàgbà dé ibì kan, wọ́n bá lọ̀rọ̀ tí òbí gan lè sọ tí yóò wọ ẹlòmíì létí. Nítorí náà, àwọn ọ̀dọ́ gangan gangan fúnra wa, àwọn gangan àwọn ọ̀dọ́ náà ló yẹ ká bára wa sọ̀rọ̀ pé bóbi bá bọ́mọ sọ̀rọ̀ bẹ́ẹ̀, àwọn alágbàtọ́ tó bá bọ́mọ tí ò bá gbọ́, tó bá lọ ṣe ohun tó ń kọ́ àbí. Torí náà, àwọn ọ̀dọ́ gangan ló yẹ ká bára wa sọ̀rọ̀ pé lílọ́wọ́ nínú ìwà ọ̀daràn kò tọ̀nà, kò kí ń ṣe ohun tí ó yẹ ọmọlúàbí. Wípé ìnira tó gbòde ló mú kí n lọ́wọ́ nínú yahoo yahoo, ló mú kí n ṣe báyìí, ìwà jìbìtì lóríṣiríṣi, kò kí ń ṣe àwáwí, kì í ṣe àwíjàre láti lọ lọ́wọ́ nínú ìwà ọ̀daràn. Torí náà, àwa ọ̀dọ́ Lábàára wa sọ̀rọ̀.
Ìwà jìbìtì ni. Ó ń pààyàn kan lẹ́kùn, ó ń jayé.
Nítorí pé òun fẹ́ jayé, ó ń pa àwọn míì lẹ́kún, ó ń lu àwọn aráàlú ní jìbìtì. Ẹlòmíì máa sọ owó tí àwọn babaláwo òyìnbó tọ́jà àwọn babaláwa ó là ń gbà padà. Irọ́ sì ni. Ọ̀pọ̀ àwọn tí wọ́n lù ní jìbìtì gan, ọmọ orílẹ̀-èdè Nàìjíríà ni wọ́n jẹ́. Àwọn míì tó jẹ́ pé òṣìṣẹ́ fẹ̀yìntì, tí ó jẹ́ pé gbogbo owó tí ẹlòmíì ti tó gbà lẹ́yìn tó kúrò lẹ́nu iṣẹ́, lẹ́yìn tó fẹ̀yìntì lẹ́nu iṣẹ́, òun ni wọ́n lù ní jìbìtì tí wọ́n fà lọ. Nítorí náà, ìwà tí ò dáa ni ìwà tí ò dáa, kò lóko méjì, kò dáa náà ni. Ìwà lílọ́wọ́ nínú ìwà jìbìtì kò yẹ ọmọlúàbí. Bẹ́ẹ̀ ni. Lójú ìròyìn Vanguard tí ó jáde ní òwúrọ̀ tòní, Peter Obi ti pè fún àtúnyẹ̀wò àbí ètò ìṣúná tọdún 2024.
Lójúwé ìròyìn Vanguard, àwọn ológun gba 16 ènìyàn lọ́wọ́ ajínigbé nípínlẹ̀ Kaduna.
Lójú ìwé ìròyìn Punch bákan náà, àwọn ọba nílẹ̀ Yorùbá ti kẹ́dùn ìwàjà Olúbàdàn tìlú Ìbàdàn, Ọba Lékan Balógun.
Kọ́lọ́un bá wa tẹ́ wọn sí afẹ́fẹ́ rere. Lójúwé ìròyìn Nigerian Tribune, àwọn márùn-ún ni wọ́n yẹgi fún lórí ìpànìyàn àwọn aláàbò ológun nípínlẹ̀ Rivers.
A nílò àwọn ọlọ́pàá ìpínlẹ̀, àwọn fìjìláńtẹ́ kò ní ohun èlò tí ó tó láti kojú àwọn báńdíìtì, Gómìnà Sani ti ìpínlẹ̀ Kaduna ni ó fi ọ̀rọ̀ léde. Lójú ìròyìn Vanguard ní LTV ká.
Lójú ìròyìn Daily Post, ọwọ́ ọlọ́pàá tẹ ọ̀dọ́ kan tó fi ipá bá ọmọ ọdún 11 lò.
Lójú ìwé ìròyìn Politics Nigeria, àwọn aṣòfin mẹ́jọ nípínlẹ̀ Zamfara wọ́ abẹnugan àti agbẹjọ́rò àgbà ní ìpínlẹ̀ náà lọ sílé-ẹjọ́.
Lójú ìròyìn Daily Post, ọlọ́pàá fún àwọn ẹbí àwọn tó di olóògbé ní ₦1.6 billion.
Lórí ẹ̀sùn ìṣekúpani, ọwọ́ iléeṣẹ́ ọlọ́pàá ní ìpínlẹ̀ Rivers tẹ àwọn afurasí ọmọ ẹlẹ́gbẹ́ òkùnkùn méjì. Ìwé ìròyìn Punch ni ó fi léde. Ìwà ọ̀daràn mìíràn lélẹ̀ náà ní eléyìí. Yàtọ̀ sí pé lílọ́wọ́ nínú ìwà ọ̀daràn kò yẹ ọmọlúàbí, ó tún jẹ́ ọ̀nà láti fi àkókò ẹni ṣòfò, nítorí ẹni tọ́wọ́ bá tẹ̀ pé ó lọ́wọ́ nínú ìwà ọ̀daràn á fojú winá òfin. Ẹni tó bá lu jìbìtì yóò fojú winá òfin, ilé ẹjọ́ á dá ẹ̀wọ̀n fún àwọn ọdún. Bẹ́ẹ̀ ni, iye ọdún tó yẹ kó lò láti fi mú àgbéga bá ayé rẹ̀, láti fi ní ìlọsíwájú, yóò lò lọ́gbà ẹ̀wọ̀n.
Bó tilẹ̀ jẹ́ pé àwọn ọgbà ẹ̀wọ̀n lórílẹ̀‐èdè yìí, àwọn ibùdó ìkẹ́kọ̀ọ́ ìtúnwà ẹni ṣe là ń pè wọ́n.
Àwọn ilé ẹjọ́ tiẹ̀ gbọ́ nǹkan kan mọ́.
Bẹ́ẹ̀ ni, àmọ́ òmìnira pé à ń lọ sọ́tún, à ń lọ sósì kò ní sí mọ́. Torí náà la fi ń pariwo fáwọn ọ̀dọ́ pé ẹ jẹ́ ká jáwọ́ nínú lílọ́wọ́ nínú ìwà ọ̀daràn.
Ọ̀daràn.
Bẹ́ẹ̀ ni, ẹ jẹ́ á jáwọ́ nínú lílọ́wọ́ ìwà ọ̀daràn.
Àti ọmọ ọdún àti ọ̀dọ́ kan tó fi ipá bá ọmọ ọdún 11 lò. Kí ló Ọlọ́run, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, àwa ọ̀dọ́, pàápàá jùlọ àwa ọ̀dọ́, ẹ jẹ́ ká jáwọ́ nínú àpò tí ó yọ. Ẹ gbómi lákaná, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ̀bẹ̀ là ń bẹ̀ yín. Lójúwé ìròyìn Leadership, Super Eagles nílò olùkọ́ni èyí tó dángájá láti rí àbájáde èyí tó yè koro, Ìpébà ló fi léde.
Ìròyìn lílé náà ni ó gbẹ̀yìn lọ́wọ́ mi ní òwúrọ̀ tòní. Lójú ìròyìn Daily Trust ní LTV ká àwọn bandits ṣekú pa ènìyàn mẹ́ta ní abúlé kan ní ìpínlẹ̀ Benue.
Ká tó máa lọ, lójúwé ìròyìn Daily Post, ọlọ́pàá ṣe ìfilọ́lẹ̀ ayédèrú ológun kan ní ìlú Èkó.
Ẹ̀yin alẹ́ wọ̀nyí àtàwọn ìròyìn tó kù náà ni a ó máa kà sí etí gbọ́ nígbà tí a bá padà dé. À ń lọ, à ń bọ̀, àti dé.
Tiwa ẹ ó rẹ́rìn ayọ̀. Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV, má gbé kúrò ńbẹ̀. Ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́, ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò yín Ǹjẹ́ Ti Gbọ́. Ní báyìí ní kí a máa ka gbogbo àwọn ìròyìn tí a ti ka kókó ẹ̀ sí yín létí. Lójúwé ìròyìn Nigerian Tribune, Tinubu yan Ọ̀gágun Isa Lawal gẹ́gẹ́ bí alága Almajiri. Ààrẹ Bọ́lá Tinubu ti fọwọ́ sí ìyànsípò adarí tuntun fún alága Almajiri àti ẹ̀kọ́ fún àwọn ọmọ tí kò lọ sí iléèwé. Wọ́n yan Ọ̀gágun Lawan Ja'afar Isa gẹ́gẹ́ bí alága fún ikọ̀ iṣẹ́ náà, tí Idris Mohammed Sani ó máa di akọ̀wé àgbà àti olùdarí. Jafar Isa ti ṣe àfihàn ìrírí láti darí ikọ̀ náà bó ti tọ́ àti bó ti yẹ, nígbà tí ó ti jẹ́ ẹni tó ti ṣiṣẹ́ nínú ikọ̀ ológun rí ní ìlú Kaduna láti ọdún 1993 títí di ọdún 1996. Mohammed Sani gba oyè ìmọ̀ ní ilé ẹ̀kọ́ Mùsùlùmí, ó sì tún ní ẹ̀kọ́ tó yè kooro. Ó ti ń ṣiṣẹ́ ní ọ̀pọ̀lọpọ̀ ibi ńláńlá. Ó jẹ́ adarí àgbà ní ilé ẹ̀kọ́ Al-Iman èyí tó wà ní ìpínlẹ̀ Lafia. Ó jẹ́ kọmíṣánná fún ilé ẹ̀kọ́ èyí tó wà ní ìpínlẹ̀ Gombe. Ó jẹ́ alága fún èdè Arabic ní ìpínlẹ̀ Borno àti olùkọ̀wé àgbà fún ẹgbẹ́ àwọn iléèwé aládàáni ní ìpínlẹ̀ Nasarawa. Ààrẹ ṣe àfihàn wípé ẹni tí òun yàn yìí yóò ṣiṣẹ́ rẹ̀ gẹ́gẹ́ bí ìrírí àti àṣeyọrí èyí tó ti ṣe.
Lójúwé ìròyìn Punch, lórí ọ̀rọ̀ owó kékeré tí àwọn adájọ́ ń gbà, àwọn aṣojú-ṣòfin ti ránṣẹ́ pé mínísítà fétò ìṣúná àti àjọ RMAFC. Ìgbìmọ̀ ilé aṣojú-ṣòfin kan léyìí tó rí sí ẹ̀ka ètò ìdájọ́ ní orílẹ̀-èdè yìí náà ni ó ti ránṣẹ́ pé mínísítà fétò ìṣúná àti ààtò ìlú pẹ̀lú akọ̀wé fún ìgbìmọ̀ tó rí sí ọ̀rọ̀ àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ láti jíròrò lórí owó péréte èyí tí àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ tí wọ́n gbà káàkiri orílẹ̀-èdè yìí. Bákan náà, àwọn mìíràn tí ìgbìmọ̀ ilé aṣojú-ṣòfin ọ̀hún tí ó tún fi ìwé pè síbi ìpàdé ọ̀hún, ètò wọn ni yóò wáyé ní ọjọ́ Ajé, ọjọ́ 25 oṣù kẹta ọdún 2024 náà ni ààrẹ àpapọ̀ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, alága ti àjọ lè torí sí bí a ti ń pín owó tí à ń kójọ ní orílẹ̀‐èdè yìí, ìyẹn àjọ RMAFC, àti Alága ìgbìmọ̀ lẹ́yìn tí ó rí sí ọ̀rọ̀ owó oṣù àwọn òṣìṣẹ́ ní orílẹ̀-èdè yìí pẹ̀lú agbẹjọ́rò àgbà fún ìjọba àpapọ̀ àti mínísítà fétò ìdájọ́. Bákan náà, ẹni tí ẹlòmíràn tí yóò tún péjú síbi ìpàdé ọ̀hún ní ààrẹ ẹgbẹ́ àwọn amòfin lórílẹ̀‐èdè Nàìjíríà yẹ NBA. Níbi ìpàdé ọ̀hún èyí tí ó wáyé náà ni ọ̀rọ̀ yìí ni ó ti jẹyọ, níbi tí ìgbìmọ̀ ilé aṣojú-ṣòfin ọ̀hún tó sì fi hàn pé òun ti ránṣẹ́ pé àwọn ènìyàn wọ̀nyí láti jíròrò lórí owó oṣù péréte etí àwọn òṣìṣẹ́ lẹ́ka ètò ìdájọ́, pàápàá jùlọ àwọn adájọ́ èyí tí wọ́n gbà ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Bí ẹ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rìn náà, ẹ gbójú ìròyìn Punch tó jáde lónìí lọ.
Lójú ìròyìn Leadership, a gbọ́dọ̀ ṣiṣẹ́ papọ̀ láti ní ìdàgbàsókè ìwé òfin tó yè kooro, igbákejì abẹnugan òun ló fi léde bẹ́ẹ̀. Igbákejì abẹnugan Ilé Ìgbìmọ̀ Aṣòfin ìyún Benjamin Kalu fi léde wípé àwọn aṣòfin àti àwọn iléeṣẹ́ ńláńlá wọ́n gbọ́dọ̀ fọwọ́sowọ́pọ̀ láti wípé kí wọ́n ṣiṣẹ́ papọ̀ láti rí èsì tó yè kooro lórí òfin ti ọdún 1999 láti jẹ́ kí ó ní ipa rere lórí orílẹ̀-èdè wa Nàìjíríà. Kalu ṣe àfihàn yìí nígbà tí wọ́n ṣe akẹnujọ ọjọ́ 2 tí àwọn ìgbìmọ̀ tó ń rí sí ìwà màdàrú àti àwọn aṣòfin gbé kalẹ̀, tí wọ́n sì pe àkọlé rẹ̀ ní Synergy and Success, èyí tó wáyé ní ilé ìtura Transcorp ní ìlú Àbújá lánàá òde yìí. Igbákejì abẹnugan ó jẹ́ kó di mímọ̀ pé àjèjì ọwọ́ kan kò má gbẹ́rù dórí o, kí àwọn ènìyàn yìí fọwọ́sowọ́pọ̀ láti rí i pé àwọn òfin tí wọ́n là kalẹ̀ ó wà ní ìbámu pẹ̀lú ìdàgbàsókè orílẹ̀-èdè wa Nàìjíríà. Tí a bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn náà, ẹ gbójúwèé ìròyìn Leadership tó jáde láàárọ̀ yìí.
Lójúwé ìròyìn Punch, san àjẹ́lẹ̀ owó oṣù àwọn ọmọ ẹgbẹ́ SSANU àti ASUU, ààrẹ ẹgbẹ́ NLC ló pàrọwà bẹ́ẹ̀ síjọba àpapọ̀. Ààrẹ ẹgbẹ́ òṣìṣẹ́ lórílẹ̀‐èdè Nàìjíríà NLC yìí ní Joe Ajaero ní ti ké pe ìjọba àpapọ̀ ilẹ̀ yìí láti san àjẹ́lẹ̀ owó oṣù 4 èyí tí ìṣàkóso ètí ìjọba àpapọ̀ lábẹ́ ìṣàkóso tó kọjá lọ, èyí tí Muhammadu Buhari tó darí, tí ó jẹ àwọn òṣìṣẹ́ àgbà láwọn ilé ẹ̀kọ́ fásitì ìyẹn SSANU àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ètí kìí ṣe olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ gíga fásitì ní orílẹ̀-èdè yìí. Ọ̀rọ̀ náà ni ó sọ látàrí bí ẹgbẹ́ SSANU àti NASU wọ́n ṣe gùnlé ìyanṣẹ́lódì oníkìlọ̀ ọlọ́jọ́ 7 ètò bẹ̀rẹ̀ ní àná òde yìí, léyìí tí ó ti mú kí iṣẹ́ kí ó dá dúró láwọn ilé ẹ̀kọ́ gíga fásitì gbogbo tí ń bẹ ní orílẹ̀-èdè yìí. Fún bí oṣù kan ní ẹgbẹ́ SSANU àti ẹgbẹ́ NASU náà fi pe àkíyèsí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí lórí bí àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún bí wọ́n ṣe di yíyọ kúrò lórí nínú ìgbésẹ̀ láti san àjẹ́lẹ̀ owó oṣù fún ẹgbẹ́ àwọn olùkọ́ láwọn ilé ẹ̀kọ́ gíga fásitì ìyẹn ẹgbẹ́ ASUU, léyìí tó wáyé nínú oṣù kejì ọdún tí a wà yìí. Ìgbésẹ̀ náà ni ó wáyé lásìkò ìṣàkóso àná ní orílẹ̀-èdè yìí, nígbà tí ìṣàkóso ọ̀hún tí ó gbé ìlànà kò síṣẹ́ kò sówó oṣù kalẹ̀ tako ẹgbẹ́ àwọn olùkọ́ fásitì ìyẹn ẹgbẹ́ ASUU àti ẹgbẹ́ àwọn olùkọ́ àgbà láwọn ilé ẹ̀kọ́ gíga fásitì ìyẹn SSANU lórí bí wọ́n ṣe gùn lé ìyanṣẹ́lódì ètò wọ oṣù 8 nínú ọdún 2022, nígbà tí ìyanṣẹ́lódì ẹgbẹ́ SSANU tí ó wọ oṣù 4 nígbà náà lọ́hùn-ún. Nínú àtẹ̀jáde lẹ́yìn tí Ajaero tí ó buwọ́lù, ó wí pé ẹgbẹ́ NLC náà ni ó darapọ̀ mọ́ ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ ètí kìí ṣe olùkọ́ ìyẹn ASUU àti ẹgbẹ́ àwọn òṣìṣẹ́ àgbà láwọn ilé ẹ̀kọ́ gíga fásitì lórílẹ̀‐èdè Nàìjíríà ìyẹn SSANU láti béèrè fún owó oṣù èyí tíjọba àpapọ̀ tó jẹ àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún tí ìjọba tó gbẹ́sẹ̀ lé lásìkò ìṣàkóso tó kọjá lọ. Gẹ́gẹ́ bí ó ṣe wí, kò sí àwíjàre kankan léyìí tí ó lè wà lórí ìdí tí ìjọba àpapọ̀ ilẹ̀ yìí tó fi gbẹ́sẹ̀ lé owó oṣù àwọn ọmọ ẹgbẹ́ ọ̀hún. Nítorí náà, ó wí pé ẹgbẹ́ NLC náà ni ó tako ìgbésẹ̀ ìjọba àpapọ̀ láti má ṣe san Owó oṣù àwọn ọmọ ẹgbẹ́ méjèèjì ọ̀hún. Gẹ́gẹ́ bí ó ti wí, irú ìgbésẹ̀ bẹ́ẹ̀ náà ni ó jẹ́ èyí tí kò tọ́ tí kò sì yẹ, pàápàá jùlọ ní irú àsìkò tá a wà yìí, èyí tí ọ̀pọ̀ ènìyàn tó ń kojú ìnira látàrí ìdágẹ́gẹ́ ètò ọrọ̀ ajé tó ń wáyé ní orílẹ̀-èdè wa Nàìjíríà. Bẹ́ẹ̀ bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹ dojú ìròyìn Punch tó jáde ní òwúrọ̀ tòní lọ.
Lójú ìròyìn The News, Gómìnà Yusuf fọwọ́sọ̀yà wípé ààbò tó péye àti àṣeyọrí ọrọ̀ ajé yóò gbilẹ̀ ní ìpínlẹ̀ Kano. Lórí ààbò ìpínlẹ̀ Kano èyí tó ti mẹ́hẹ̀, gómìnà ìpínlẹ̀ Kano ìyún Ẹnjiníà Abba Kabir Yusuf ti fọwọ́sọ̀yà wípé òun máa bójútó ààbò tó péye fáwọn olùgbé ìpínlẹ̀ Kano. Òun á tún rí i dájú pé ìdàgbàsókè bá ọrọ̀ ajé ìpínlẹ̀ náà láti rí i pé àlàáfíà wà fún gbogbo ènìyàn. Gómìnà Yusuf fi ọ̀rọ̀ yìí léde nígbà tí wọ́n ṣe ìpàdé pẹ̀lú àwọn olórí ikọ̀ ààbò ní ìpínlẹ̀ náà. Ó ní òun rí gbogbo akitiyan wọn láti rí wípé òpin dé bá gbogbo rògbòdìyàn èyí tó ń lọ ní ìpínlẹ̀ náà. Ó sì tún rọ̀ wọ́n wípé kí wọ́n má ṣe dá ọwọ́ iṣẹ́ wọn dúró nítorí gbogbo nǹkan máa padà sípò láìpẹ́.
Lójú ìròyìn Daily Post, iléeṣẹ́ ológun kéde ọjọ́ 3 láti kẹ́dùn àwọn akẹgbẹ́ wọn léyìí tí ó kú ní ìpínlẹ̀ Delta. Iléeṣẹ́ ológun torílẹ̀-èdè wa Nàìjíríà ni ó ti kéde ọjọ́ 3 láti kẹ́dùn ìpapòdà àwọn ológun tí wọ́n tó 17 níye, èyí tí ó wáyé látọwọ́ àwọn ọ̀dọ́ kan tí inú bí ní agbègbè Okuama ní ìjọba ìbílẹ̀ Ughelli South ní ìpínlẹ̀ Delta. Lára àwọn tí ó jọ́lọ́run nípè náà ni àti rí ọ̀gágun ikọ̀ ológun ọ̀hún, ìyẹn 181 Amphibious Battalion, yìí ní ọ̀gágun àgbà Abdullahi Hasan Ali, àti adarí ikọ̀ ológun JTF ní agbègbè Bomadi, yìí ní ọ̀gágun àgbà Gebu Shafa, pẹ̀lú ọ̀gágun mìíràn léyìí tí ó wáyé àti àwọn ológun mìíràn èyí tí iye wọn tó wọ 17. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ológun bí ó ṣe kéde rẹ̀, gbogbo àsíá náà ni yóò wà ní agbede méjì ní gbogbo ẹ̀ka rẹ̀ káàkiri orílẹ̀-èdè yìí. Èyí náà ni iléeṣẹ́ ológun ọ̀hún náà ni ó wípé ó gbé ìgbésẹ̀ náà lójúnà àti bọlá fún àwọn ológun ọ̀hún èyí tó sọ ẹ̀mí wọn nù lẹ́nu iṣẹ́, lẹ́nu ìgbìyànjú wọn láti dájú pé ààbò tó dájú ni ó wà fún àwọn ọmọ orílẹ̀-èdè yìí. Gẹ́gẹ́ bí iléeṣẹ́ ológun bí ó ti wí, àwọn ẹ̀ka rẹ̀ mẹ́tẹ̀ẹ̀ta ní iléeṣẹ́ ológun torí ilẹ̀, iléeṣẹ́ ológun tójú òfurufú àti iléeṣẹ́ ológun orí omi náà ni wọ́n parapọ̀ tí wọ́n sì ń bọlá fún àwọn akẹgbẹ́ wọn ọ̀hún. Bí wọ́n bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí, ẹ lójú ìròyìn Daily Post tó jáde lọ lórí ìròyìn yìí.
Lójúwé ìròyìn Punch.
Lórí Ká tó tẹ̀síwájú lórí ìròyìn tí mo kà tán yìí, mo nígbàgbọ́ pé ọwọ́ yóò tẹ àwọn tí ó lọ́wọ́ nínú ìwà yìí, wọ́n sì fojú winá òfin, torí ìwà tí ó burú jáì, ìwà tí ò dáa, tí kò dáa, kò lórúkọ méjì, kò dáa náà ni. Ewu làbùrọ̀ ṣekú pa àwọn ológun, kódà kan mọ̀jẹ̀ ológun kó jẹ́ aráàlú gan, ewu làbùrọ̀ ṣekú pa ọmọlàkejì, ká ṣekú pa ènìyàn lẹ́ra bíi tiwa lórí kí ló lè mú kí irú nǹkan bẹ́ẹ̀ kí ó wáyé. Nítorí náà, yóò dára bí ọwọ́ bá lè tẹ gbogbo àwọn ènìyàn tí tó lọ́wọ́ nínú ìwà láabi yìí, wọ́n sì fojú winá òfin. Ẹ̀wà dúró ìdílé tí wọ́n ti dá lóró báyìí, àwọn ènìyàn 17, ìyẹn 17, bẹ́ẹ̀ ni òní wọ́n ṣekú pa. Ìròyìn náà jẹ́ èyí tí ó tó gbomi lójú ẹni. Bẹ́ẹ̀ ni, torí náà a tún dúpẹ́ lọ́wọ́ àwọn ológun lẹ́ẹ̀kan sí iṣẹ́ takuntakun ni àwọn ológun ń ṣe. Kò rọrùn láti fi ìdílé, fìyàwó, fàwọn ọmọ sílẹ̀. Ẹlòmíà fi òbí, fi láti wá sọ pé ohun tí mo fẹ́ ṣe báyìí ni mo fẹ́ lọ fi ẹ̀mí mi sórí ìlà láti dáàbò bo àwọn aráàlú. Lẹ́nu iṣẹ́ náà ni wọ́n tuntun wá pàdé ikú òjijì èyí tí kò bójúmu. Torí náà, à ń rọ iléeṣẹ́ ológun àti ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà láti lòdò àlàyé gbogbo ohun tó bá wà níkàáwọ́ wọn, kọ́ rí dájú pé ọwọ́ tẹ àwọn tó lọ́wọ́ nínú ìwà náà.
Lójúwé ìròyìn Punch, Anyaoku, Sanwó-Olú Bọ̀dé George àti àwọn gómìnà tẹ́lẹ̀ ṣe ìpàdé láti tún òfin ṣe, pàápàá jùlọ ìwé òfin ti ọdún 1999. Gómìnà ìpínlẹ̀ Èkó ìyún Babájídé Sanwó-Olú àti àwọn àjọ Commonwealth pẹ̀lú àwọn gómìnà tẹ́lẹ̀ àti àwọn adarí iléeṣẹ́ jàǹkànjàǹkàn ṣe ìpàdé ní ọjọ́ Ajé láti sọ̀rọ̀ lórí bí ìyípadà rere ṣe lè bá ìwé òfin èyí tó wà nílẹ̀. Wọ́n pe àkọlé rẹ̀ ní National Dialogue on the Future of Nigeria, ìyún ìjíròrò bí ọrọ̀ ajé, bí ọjọ́ iwájú orílẹ̀-èdè wa Nàìjíríà. Lára àwọn gómìnà ti tẹ́lẹ̀ èyí tó kópa nínú ìpàdé náà ni gómìnà ìpínlẹ̀ Cross River ìyún Donald Duke, gómìnà ti Sokoto ìyún Aminu Tambuwal, aṣojú Ọọ̀ni of Ife, Ọọ̀ni ti Ifẹ̀, Ọba Adéwùnmí Ọláyígbadé, adarí Afẹ́nifẹ́re ìyún Ayọ̀ Adébánjọ, mínísítà tẹ́lẹ̀ fọ́rọ̀ òkèèrè ìyún Ike Nwachukwu, gómìnà tẹ́lẹ̀ ti ìpínlẹ̀ Èkìtì ìyún Káyọ̀dé Fáyẹmí àti ti ìpínlẹ̀ Ògùn ìyún Ọ̀túnba Gbẹ́ngà Daniel ni wọ́n jọ péjú pésẹ̀ sí ibi ìpàdé náà láti jíròrò lórí ìdàgbàsókè òfin. Wọ́n tẹ̀síwájú wípé òfin ti ọdún 1999 kò sí ní ìbámu mọ́ pẹ̀lú ọrọ̀ ajé orílẹ̀-èdè wa. Wọ́n ní àtúnṣe àti ìyípadà gbọ́dọ̀ dé bá àwọn òfin yìí nítorí pé ó ń kó bá ọrọ̀ ajé orílẹ̀-èdè wa Nàìjíríà.
Lójúwé ìròyìn Daily Post, lórí ètò ẹ̀yáwó fáwọn akẹ́kọ̀ọ́, ẹgbẹ́ NANS ti gbèrò ọdún 5 lẹ́yìn ètò ìsìnrú ìlú láti dáwó padà. Ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ lórílẹ̀‐èdè wa Nàìjíríà, ìyẹn NANS, ni ó ti pè fún ààyè ọdún 5 lẹ́yìn ètò ìsìnrú ìlú fún gbogbo àwọn akẹ́kọ̀ọ́ tí ó bá yáwó fétò ẹ̀kọ́ wọn láti bẹ̀rẹ̀ sí san owó náà tí wọ́n yá lọ́wọ́ ìjọba àpapọ̀ padà. Ẹgbẹ́ NANS náà ni ó wípé ríretí kí àwọn ènìyàn ọ̀hún kan bẹ̀rẹ̀ sí ní san owó náà padà ní ọdún 2 péré lẹ́yìn ètò ìsìnrú ìlú náà ni ó jẹ́ ohun tí kò ṣeé ṣe. Wọ́n ní ká má tanra, ká má parọ́, ká má jalè, gẹ́gẹ́ bí àwọn kan ṣe máa ń sọ. Bẹ́ẹ̀ ni, wọ́n ní kò ṣeé ṣe. Ẹ jẹ́ ká sòtítọ́ ọ̀rọ̀ ibi tí ẹ jẹ́ ká sọ̀rọ̀ lọ síbi tí ọ̀rọ̀ wà. Ká wá ní pé káwọn tó àwọn akẹ́kọ̀ọ́ tí wọ́n yáwó fétò ẹ̀kọ́ wọn kọ́ wọn máa sanwó padà lẹ́yìn ọdún 2 tó bá parí ètò ìkẹ́kọ̀ọ́. Wọ́n ní kò ṣeé ṣe. Nítorí náà wọ́n fi pé gẹ́gẹ́ bọ́n ti wí, wọ́n ní bí ìdá 10, ìyẹn 10% iye àwọn akẹ́kọ̀ọ́ jáde náà ni wọn tí kì í ríṣẹ́ láàrin ọdún 2 tí wọ́n bá ọ̀tọ̀ sí ní lórílẹ̀‐èdè yìí. Wọ́n ní kò ṣeé ṣe fún wọn láti san owó náà padà láàrin ọdún 2 ọ̀hún yẹ àsìkò tí ó kọ́kọ́ wà. Nítorí náà ẹgbẹ́ NANS wá pè fún sísan owó náà padà láàrin ọdún 5. Wọ́n ní ó ṣeé ṣe kí wọ́n tẹ̀ ti ríṣẹ́ lásìkò náà tó lè dá owó ọ̀hún padà. Ọ̀rọ̀ náà ni ó jáde láti ẹnu ẹni tí í ṣe ààrẹ ẹgbẹ́ àwọn akẹ́kọ̀ọ́ ọ̀hún, èyí ni Lucky Ẹ̀mọ́nilé, nínú ìpàdé léyìí tí ó wáyé nílùú Àbújá. Bí bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ yìí, ẹ̀dójú ìròyìn Daily Post tó jáde ní òwúrọ̀ tòní lọ. Ẹ jẹ́ ń ka eléyìí náà kí ó tó di pé a lọ sí òkè lọ́hùn-ún. Lójú ìròyìn Daily Post, ó ṣeé ṣe kí iye epo kó já wálẹ̀ nígbà tí ibùdó ìfọpo tìlú Port Harcourt bá bẹ̀rẹ̀ ṣẹ́. Ààrẹ ẹgbẹ́ IPMAN ni ó sọ ọ̀rọ̀ yìí. Ààrẹ ẹgbẹ́ àwọn alágbàtà epo bẹntiróòlù lórílẹ̀‐èdè Nàìjíríà, IPMAN, èyí ní Abubakar Maigadi náà ni ó ti wí pé ó ṣeé ṣe kí iye owó epo bẹntiróòlù kí ó já wálẹ̀ ní orílẹ̀‐èdè yìí lẹ́yìn tí ibùdó ìfọpo ti ìlú Port Harcourt tó bá bẹ̀rẹ̀ ṣẹ́ dáadáa. Gẹ́gẹ́ bí ó ti wí, ó ṣeé ṣe kí ọ̀rọ̀ yìí kí ó wáyé o nígbà tí ó ń sọ̀rọ̀ náà lásìkò ìpàdé tí ó ṣe pẹ̀lú ọ̀gá àgbà fún àjọ elépo NNPCL, Yuni Mele Kyari, nílùú Àbújá. Bí bá fẹ́ ka ẹ̀kúnrẹ́rẹ́ yìí, ẹ gba ojú ìròyìn Daily Post jáde ní òwúrọ̀ tòní lọ. Ẹ̀yin alẹ́, ẹ jẹ́ ká lọ sókè lọ. Nígbà tí a bá padà dé, ẹ mọ̀ láǹfààní láti pè sí orí ètò yìí. Ẹ má yí kúrò níbẹ̀. Ètò yín, ètò wa, Ìjẹ́ ti Gbọ́, ó ń tẹ̀síwájú.
Eré tí a ń ṣe ló múnú yín dùn, àwàdà tí a ń ṣe ló jẹ́ kẹ́ máa yọ̀ o. Ẹ̀yin tẹ́ ń ra dátà, tẹ́ ń wo skit wa, ẹ ó rẹ́rìn ayọ̀. Jọ torí Ọlọ́run, máa wo Kaftan TV.
Má gbé kúrò ńbẹ̀, ibẹ̀ ni wàá ti máa rí ẹ́, wàá máa ráwọn ológo lórí screen yẹn, torí pé wọ́n gan tó ń wò lọ́wọ́lọ́wọ́ ológo nìyẹn yóò wà ńbẹ̀. Kí ló sọ ẹ́? Mi ì gbọ́ èèyàn.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá, kárí ayé sani wọ́n ń rí wa, iṣẹ́ ń báyé láyàn láàyò, àṣà Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Kaftan Television Yorùbá kò gbọ́dọ̀ parẹ́. Kaftan Television Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà. Ẹ gbọ́dọ̀ yí kúrò ńbẹ̀ o, ẹ máa wò ó.
Kaftan TV Yorùbá, ṣàfojúsùn ayé tó rẹwà.
Ẹ káàbọ̀ padà sórí ètò yìí, Ǹjẹ́ Ti Gbọ́, lórí ìkànnì Kaftan TV Yorùbá, níbi tí a ti ń ṣe àfojúsùn ayé tó rẹwà. Ní báyìí ni ẹ ti ní àǹfààní láti máa pè wọlé. Nọ́mbà tí ẹ máa pè wá sí òun ló ń lọ lórí móhùnmáwòrán yìí yẹn. Tẹ́ bá ti pè wọlé, ẹ dárúkọ yín, ẹ sọ ibi tí ẹ ti ń pè wá, kẹ́ ẹ jẹ́ ṣe ọ̀rọ̀ yín ní ṣókí. Ṣùgbọ́n kí ẹ tó máa pè wọlé, ẹ jẹ́ mú ìròyìn yìí wá sí etí ìgbọ́ yín lójúwé ìròyìn Nigerian Tribune. Umahi sí àwọn agbaṣẹ́ṣe, ìjọba àpapọ̀ mà ní fàyè gba ìdádúró lẹ́nu iṣẹ́ o. Mínísítà fún ọ̀rọ̀ iṣẹ́ ìyún Ọ̀gbẹ́ni David Umahi ti ṣe ìkìlọ̀ fún àwọn agbaṣẹ́ṣe tí wọ́n ṣe ìmẹ́lẹ́ pẹ̀lú iṣẹ́ ìjọba àpapọ̀, nítorí wípé ìjọba àpapọ̀ mà ní fàyè gba irú nǹkan báyìí. Ó ní pàápàá jùlọ tí gbogbo nǹkan fún iṣẹ́ ọnà tó tún ti gbẹnu sókè, tí àwọn ìjọba àpapọ̀ sì gbìyànjú àti ṣètò gbogbo àwọn nǹkan wọ̀nyí. Ó ní tí wọ́n bá fi iṣẹ́ falẹ̀, ìjọba àpapọ̀ kò máa ní nífẹ̀ẹ́ sí irú nǹkan wọ̀nyí.
Hello, ẹ káàárọ̀, ẹ ti wà lórí ètò.
Hello.
Yes sir, ẹ káàárọ̀ sir.
Ẹ mà ká òwúrọ̀, ẹ ṣeun, ẹ kú ètò.
Ẹ ṣé, àdúpẹ́.
Yes,
ọjọ́ kan pẹ̀lú.
Ààrẹ mẹ̀kúnnù ńkọ́ o?
Àlàáfíà náà wà.
Yes sir.
Àjáde ṣẹwà, ẹ ṣeun o.
Ẹ ṣé, àdúpẹ́.
Àti àánú.
Yes sir.
Yóò dára fún yín o.
Àmín, àmín.
Ẹ ṣeun, ọba ló sọ̀rọ̀ láti Náíjà o.
Ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ ṣeun. Mo ní a kí àwọn aládarí wa gbogbo orílẹ̀-èdè. Wọ́n kó atótónu ọ̀rọ̀ Nàìjíríà. Ọlọ́run á kúkú fún wọn ṣe.
Àmín, àmín.
Àdúrà tí a máa gbà nù. Fẹ́ rí tí Ọlọ́run bá fẹ́, Ọlọ́run ti fún wa ṣe. Àwọn ni wọn ò ṣiṣẹ́ tọ àwọn iṣẹ́ tó yẹ kí wọ́n ṣe.
Lọ́nà wo?
Ẹ rí òkè tí wọ́n ti lọ dúró, tí wọ́n ti sọ wípé bóyá ibẹ̀ làwọn ti máa ṣe àtòbọ̀wá sálẹ̀, yóò nira. Ebi ẹgbẹ́ àwọn tó ní iléeṣẹ́ oúnjẹ tí iléeṣẹ́ sẹ̀mó, ráìsì, fẹ́ńdì lápò àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, tòmátò, ilé ẹja, ṣé bí wọ́n mọ̀ wọ́n, ṣe bí wọ́n jọ ṣèpàdé papọ̀, tí wọ́n jọ lọ ṣèpàdé papọ̀ pẹ̀lú wọn, èèlò ni kíní yìí lè máa jáde fún àwọn aráàlú? Tí wọ́n bá dúró nídúró wípé ọdún mélòó níjọba ti máa gbèrò wípé àwọn fowó kówó epo, wọ́n sì ti gbogbo epo tí bẹ́ẹ̀ nínú epo, wọ́n ti yí mítà fúnra wọn kí ìjọba tó ànáǹtì ẹ̀ jáde. Wọ́n bá tọ́lá wá di pé ìjọba náà bá jà lù wọ́n láyà, ẹni ọba ti ra ẹrù pamọ́ ọ̀tá nígbà títí ń béèrè ńkọ́ tọ́lá wá dúró lórí.
Hello.
Ó ti rí bété.
À ń gbọ́ yín, ẹ tẹ̀síwájú. Ah, ó dà pé ojú òpó yẹn kò ṣe dáa, ó sì wà lórí ìlà. Hello, ẹ ti wà lórí ìlà, ẹ tẹ̀síwájú, à ń gbọ́ yín. Ah. Tẹ́ bá láǹfààní láti pè padà, á máa retí ìpè yín torí ojú òpó yìí kò ṣe dáadáa, òun ló jẹ́ kí Kó mú ká má gbọ́ wọn mọ́, àmọ́ tẹ́ bá láǹfààní láti pè padà, á máa retí pé yí fún àwọn aráalé tó kù. Nọ́mbà tí ẹ ó máa pè sí wà ní ojú ẹ̀rọ móhùnmáwòrán yín. A sì ní àǹfààní díẹ̀ sí láti gbé ìpè kí a tún máa lọ lórí ètò tòní, lórí ọ̀rọ̀ tí wọ́n ń dá síbọ̀, ọ̀rọ̀ nípa bí nǹkan ṣe wọ́n yìí. Mo mọ̀ pé ohun tí wọ́n fẹ́ mẹ́nubà ní ibi ìdíyelé orí ọjà, láti dẹ́kun bí owó ọjà bí ó ṣe ń gbówó lé lórí, pàápàá jùlọ oúnjẹ lórílẹ̀‐èdè yìí. Lórí ọ̀rọ̀ ìdíyelé ọjà, yẹ price control táwọn olóyìnbó ń pè ní price control, àti ọjọ́ ìjọba àpapọ̀ náà ní irú nǹkan bẹ́ẹ̀ sì lè wá ni ó sì lè wáyé. A bá gbé oye báyìí ní kí iye báyìí jẹ́, ní kí ọjà báyìí kí ó jẹ́ iye báyìí ní kí tọ̀hún jẹ́, mo lérò pé yóò mú kí àdínkù kí ó dé bá àwọn ọjà mìíràn. Yàtọ̀ sí pé nǹkan wọ́n, àwọn ọlọ́jà kan wọ́n mọ̀ọ́mọ̀ ń gbé owó, pàápàá jùlọ ìrẹsì. Ohun tí mo fi tí ó fún mi láì dájú pé àwọn ọlọ́jà kan wọ́n mọ̀ọ́mọ̀ gbówó lé ìrẹsì ni pé ẹ̀rọ àwọn míì, ọjà tó dára, ìrẹsì tó dára tí ìṣe tí ò ní kankan, oye owó tó ń tà, ṣùgbọ́n irú ìrẹsì náà ẹ̀rí lọ́dọ̀ àwọn ọlọ́jà mi, ọ̀tọ̀ lówó táwọn pè tí àwọn ò ti gbówó lé tiwọn. Ló jẹ́ kí a ní àrídájú pé àwọn ọlọ́jà kọ̀ọ̀kan mọ̀ọ́mọ̀ gbé owó lórí ọjà èyí tí kò bójúmi tó. Torí bàbá nípa à ń gbówó ọjà, ètò ọrọ̀ ajé wa náà là ń bàjẹ́, bí gbogbo wa náà ká máa gbówó lórí ọjà tá à ń tà. Ẹ lọ, ẹ káàárọ̀, ẹ ti wà lórí ètò. Yes sir.
Lábìsí yẹn ló kọ́ọ̀tù díẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀sùn fẹ́ á rí wípé tí wọ́n bá gbé àwọn òṣìṣẹ́ wọn jáde, tí wọ́n tẹ̀lé gbogbo àwọn bí àwọn àdílàsì wọn, Nàìjíríà ó tutù débi wípé Amẹ́ríkà gan tó wá máa jẹ́ Nàìjíríà. Fún bí àpẹẹrẹ, kéèsì mínírààtì, à ń ra mínírààtì kókò ẹyọ kan 350. Ṣé àwọn bíúrìsì, ṣé wọ́n fi owó lé débẹ̀ ni? Mo fẹ́ ṣe àrídánilójú, mo lọ bí wọ́n ti ń tà ní ọ̀dọ̀ àwọn dealers yẹn, mo ra plate yẹn ní ₦4,000. Ẹ dákun, tí bára ní ₦4,000 tó máa ń tà lórí iye tó ń tà tẹ́lẹ̀ tẹ́lẹ̀, wọ́n jèrè bíi 2,000 plus. Ṣé kò tí ì tó ni? Ọwọ́ àti wípé nìsín wọ́n wá ń tà ní ₦300, 350. Bẹ́ẹ̀ náà sì ní gbogbo àwọn nǹkan jẹ rí. Tí wọ́n bá ṣiṣẹ́ láti ibẹ̀ yẹn, Nàìjíríà ò lè lọ sí ìkankan. Àwa aládarí wọ́n kàn máa ṣe wàhálà lásán ni. Ọlọ́run ràn wá lọ́wọ́, Ọlọ́run bá wa tún orílẹ̀-èdè Nàìjíríà sí.
Àmín.
Àwọn tó sì pa àwọn ọmọ ológun, ká má rojọ́ lórí atẹ́gùn. Agbègbè bí wọ́n ti pa wọ́n yẹn, ó yẹ kí wọ́n gbé ìgbésẹ̀ ni, kí wọ́n make sure pé wọ́n fi ìyà jẹ gbogbo àwọn tí mẹ́tẹ̀ nínú Nàìjíríà tó lè rojú. Ká má mọ̀ wá sórí rédíò láti máa bà wá ló jẹ́, láti wọ́n sọ sọ́jà ẹyọ kan tí wọ́n bá pa, ó ní iye ẹ̀mí tó yẹ kó bá lọ. Sábà respect wọn, wọ́n fi ìyàwó wọ́n fọmọ́lẹ̀, wọn ò sanwó gidi fún wọn. Àwọn ọmọ wọn jìyà, àwọn ìyàwó wọn jìyà. Níbo làwọn lọ lórílẹ̀‐èdè yìí? Ọlọ́run ràn wá lọ́wọ́.
Àmín, àmín.
Orílẹ̀-èdè Nàìjíríà jẹ́, Ọlọ́run ó tú àṣírí wọn.
Àmín. Ẹ gan ni sir, ẹ ṣé.
Ẹ ṣé, àdúpẹ́. Hello, ẹ káàárọ̀, tí wà lórí ètò. Hello, ẹ káàárọ̀ sà. Ẹ dákun, ẹ bá wa sún kúrò nídìí ẹ̀rọ yín. Ah. Ẹ bá láǹfààní láti pè. Àsìkò wa gan ti lọ, àmọ́ bí a ṣe lè gbé pè wọ́n ní ìṣẹ́jú àyà tó bá pè padà lórí ìdíyelé owó ọjà tí wọ́n mẹ́nu bà yìí, ìgbésẹ̀ tó dára ni láti gbé nírú àsìkò tá a wà yìí. Bí a bá fẹ́ kí ètò ọrọ̀ ajé wa kí ó di nǹkan míì lórílẹ̀‐èdè yìí, bí òǹkálukú náà bá ń gbowó lórí ọjà tá à ń ti tó pé. Hello, ẹ káàárọ̀. Hello. Àsìkò ti lọ, àsìkò ti lọ. Wọn yí ẹ̀rọ mọ́ màwòrán wọn sílẹ̀. Ẹ̀yin aráalé, ẹ ó tún láǹfààní. Ẹ má bínú pé a ò láǹfààní láti gbé ìpè púpọ̀ lónìí, àmọ́ ẹ tún darapọ̀ mọ́ wa lọ́la. A ó láǹfààní láti mú ètò Ǹjẹ́ Ti Gbọ́ wá sí ojú ìwòran yín. Ẹ̀yin aráalé, ẹ sì láǹfààní láti pè padà kí ẹ lè bá a sọ̀rọ̀ dáadáa. A ó fi àyè sílẹ̀ jù báyìí lọ ní ọ̀la. Ẹ̀yin ará, títí ọ̀la tí a ó máa pàdé àti títí aago 8 alẹ́ òní, nígbà tí a ó tún máa pàdé náà ní èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Anúlápọ̀ ọmọ Ògúnníyì dágbére fún pé ká tún fi re, ayọ̀ àti ìdùnnú pàdé. Ire lójú owó rí, ire náà ní ojú ayé ò máa rí ní ìrọ̀ ọjọ́ ayé wa. Ẹ máa yáṣẹ́ o.
So ẹ ṣé tí ẹ gbọ́ ìkànnì Kaftan TV Yorùbá, tẹ bá wa gbọ́ Ǹjẹ́ Ti Gbọ́, ẹ sì bá wa darapọ̀ mọ́ ètò wa Ǹjẹ́ Ti Gbọ́. Ní báyìí la máa ṣe ó dàbọ̀ fún àwọn olólùfẹ́ wa. A jẹ́ gbàdúrà wípé Ọlọ́run ọba kò ní fi ẹnì kankan wá sílẹ̀. Èmi ọmọ yín Adéṣẹwà Ọ̀ṣọ́, mo kí yín wípé ó dìgbà kan náà.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá ní délé ṣòfófó. Ǹjẹ́ ẹ ti gbọ́ ní ìròyìn àsìkò tí kì í jẹ́ kí tí aráàlú ó di sí gbogbo bó ṣe ń lọ láwùjọ? Lágbo òṣèlú.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lẹ́ka ọrọ̀ ajé.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Eré ìdárayá.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Lágbo amúlùúdùn kọ́.
Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ìkànnì Kaftan Television gbàràdà lọ́wọ́ alára fi sọmọ alára lóore. Agogo 11 àárọ̀ títí di agogo 12 ọ̀sán péré.
Ní gbogbo ọjọ́ ajé Monday títí di ọjọ́ Ẹtì Friday.
Ǹjẹ́ ẹ ti gbọ́? Ẹ pè sórí ètò láti dá sí àwọn ìròyìn tó ń jáde ní yàjóyàjó. Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ó lékenkà.
Kaftan Television Yorùbá.
Ṣàfojúsùn ayé tó rẹwà. Ǹjẹ́ ẹ ti gbọ́? Ǹjẹ́ ẹ ti gbọ́?
Ǹjẹ́ ẹ ti gbọ́? Àjá balẹ̀ ìròyìn tó jálẹ́jáko níkànnì Kaftan Television Yorùbá.
Bíná bá ń jó nínú pápá.
Mọ̀jàlá.